Ẹ̀fẹ̀ owó la bí àkàndá ọ̀rọ̀ Awíkonko ń ṣayẹyẹ orí kadùn. Ọjọ́ bí 50 ọdún láyé láyé àtàyè dẹ́ra. 50 golden years birthday. 2 in 1 celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Awíkonko FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akíọ́lá Ìpẹ́tùmọ́dù, ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́jọ́ Sunday, August 24 ọdún yìí, 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán yẹ́rẹ́gẹ́. Gbogbo olókòlókò ọ̀tọ̀kùlú jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá taamu pẹ̀lú access card ní fisa láti wọlé o. Ọ̀pá mẹ́rin àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá mẹ́fà àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Awíkonko, nọ́mbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè Abẹ́fẹ́ owó làbí àkàndá ọ̀rọ̀ Awíkonko ló pe gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.
Ẹwà roko tí wọ́n fi ránṣẹ́ yìí, ta lójú ń pọ́n.
Ìlú Ìlọ́rọ̀, mo fẹ́ kó jẹ́nu túẹ́túẹ́.
Ogun tó gbóná girigiri, ogun tí ò rí bí yán, tí ò rí bí àmàlà, kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa rún. Sinimá ńlá tá a wí dé. Ajagun ta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtà jakun òde kalẹ̀. Bó ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀bọ̀ra burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣàbàrí. Ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun tógun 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 lajagun ta ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́. Apalo gángan lajagun ta tí wọ́n wá o. Kò fi bẹ́jà, kò fàdájà, kò fọkọjá. Àtẹlẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta, òjò palami ọ̀ka yọ làálà. Ibi tó ti rí wa agbára yìí kò sẹ́ni tó yẹ. Sinimá titun Ajagun Ta. It's a blockbuster written and produced by Adeoye Abẹ́fẹ́ Awikonko. Directed by Seun Akínsànyà Correct Man. Packaged by Mary Akínọlá. Starring Sanusi Isiakapa. Kabiru Adéyínká Arinaja. Ralph Niyi. Délé Fagboyọ. Adéwálé Alẹ́bíoṣù. Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù. Tamatiye. Elejigbo. Abẹ́ni Ẹ̀rọ. Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀. Mary Akínọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagun Ta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró, bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àríntàkìtì. Sinimá titun Ajagun Ta. Now showing on YouTube. Ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò. Ajagun Ta ni o. Àwòtún ló ní ẹgbàá bẹ́ẹ̀.
Ẹjẹ́ àtúmọ̀ kíra kò dédé àkókò yìí. Gbogbo ọmọ kóòtù òjíire bí akó àkókò, akó ojoojúmọ́, akó gbàdégbà. Àánú Ọlọ́run alayò nífẹ̀ẹ́ wálẹ̀. Wàhálà ìdààmú ó kéré ó tóbi oníyàlẹ́ ẹ̀dẹ̀ oníkálukú wa. Àmọ́ lọ láyọ̀, àmọ́ bọ̀ láyọ̀. Iṣẹ́ tẹ́lẹ̀ wa ò ní báráyé nú. Gbogbo ọmọ káàárọ̀ òjíire bí ẹ̀yẹ́ àjẹ́ àtún fetígbéyàwó ọ̀rọ̀ díẹ̀. Ọ̀rọ̀ ní bá mo kó mo rò wá, ọ̀rọ̀ lórí Ọ̀yọ́, ọ̀rọ̀ lórí Aláàfin. Tẹ́ ẹ̀ bá gbàgbé, kó tó di pé amáláàfin tuntun jẹ tàbá ṣe wúyè, ọ̀rọ̀ kan jà ràn bí eré bí àwàdà ń gbé ẹ, Aláàfin tuntun gbọ́dọ̀ dé ìlú tí wọ́n ń pè ní Pẹ̀tùmọdù, Aláàfin tuntun gbọ́dọ̀ dé Ilé Ifẹ̀ láti gba idà Ọ̀rànmíyàn, láti ṣe gbá, láti ṣàwo. Tí Ọ̀yọ́ sọ wípé kò rí bẹ́ẹ̀. Ọ̀yọ́ ní ò rí bẹ́ẹ̀, wọn ò sọ pé kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Wọ́n wá ní bọ́ bá tiẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, kò rí bẹ́ẹ̀ mọ́. Láì mọ̀ wípé Reverend Samuel Johnson ó ṣe àkọsílẹ̀ rẹ̀ sínú ìwé kan tó kọ lọ́dún díẹ̀ sẹ́yìn, lọ́dún púpọ̀ sẹ́yìn. Ìdí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń sọ nípa ìtànlẹ̀ káàrọ̀ òjìrè, pàápàá jùlọ ìtànlẹ̀ Ọ̀yọ́ àti Ilé Ifẹ̀, tí wọ́n ń pé Ó yẹ ká jẹ́ kárò ní ọ wálé kó ní kò yóò sinmi ogun lílọ. Òye ọ̀rọ̀ òye wọn ni pé ìjà onígẹ̀gẹ́ àtàsòpá kì í ṣe parí bọ̀rọ̀. Ìdí ni pé wọ́n lè má sọ̀rọ̀, reactions ni wọ́n fi mọ bára wọn jà. Ṣé ẹ gbàgbé, ìhà yín kọ́ ni àwí ìyanu yìí ti bẹ̀rẹ̀, ìhà yín kọ́ làríyànjiyàn ti bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn ọmọ Ọ̀yọ́ ni, láti ilẹ̀ Ọ̀yọ́ ni. Àwọn kan bẹ lórí ìtàkùn ayélujára tó jẹ́ wípé lóòótọ́ alára nígbàrá ga, adìẹ tó fẹ́ wọlé tó bẹ̀rẹ̀ kò ga tẹnu ọ̀nà, bónígbà bá ṣe pé bẹ́ẹ̀ la ṣe bá pè é. Kò sí ìlú tí kì í pọ́n ba wọn lé. Aláàfin Ọ̀yọ́ kọjá nǹkan tí èèyàn ò ní pọ́n lé, ṣùgbọ́n ká máa pọ́n ba wa lé fi rí ọba bòmíì fín làwọn ò ní gbà. Kálukú lè jẹ́ olórí ọba nínú ilé ẹ̀. Gbogbo ìran káàárọ̀ òjìrè mọ̀bí táwọn ti ṣẹ̀ wọn mẹ́rin tó jó lórí. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan ti jáde láti ilé Ọ̀yọ́ lọ́jọ́ 29 oṣù kẹrin ọdún 2019. Orí àtẹ ẹni tí wọ́n ń pè ní Ọ̀yọ́ Legacy lórí Facebook, oníkíní ọ̀hún ti jáde ńgbà náà. Tẹ́ mọ̀ pé bàbá mo lè ṣe là ń yan, béèyàn bá ṣẹ́gun ọlọ̀tẹ̀ kọ́ mọ́lọ̀tẹ̀ dè. Ìdí tí mo fi sọ wípé ìjà sòpá àti onígẹ̀gẹ̀ ò ní pé àwọn èèyàn kan ń bẹ tó jẹ́ pé abẹ́lẹ̀ ni wọ́n ti máa yín ọ lẹ́tu. Tó o bá ṣe yé, àwọn náà ni ó tún kọ́kọ́ béèrè pé kí ni í ṣe ọ́. Àwọn ló yín ọ lẹ́tu o. Kò sẹ́ni tẹ́ ẹ máa mú lẹ́tu tẹ́ ẹ̀yìn lé èékánná tí ò ní dùn. Ẹ forí èékánná méjì mú yàn báyìí, dandan ni kó ṣe yé. Àwọn náà ló yín ọ o, àwọn náà ni ó tún kọ́kọ́ jáde ta pé kí ló ṣe ọ́. Bí àwọn tí ń bẹ ń bí ọ̀bá wá já wọn tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n, wọ́n fẹ́ rò pé ṣé kò tí ì dé sẹ́ni yẹn, ṣé èsì pọ́ ẹ̀sẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí dé sí, ṣé èsì pé gángan gan kan sí. Tọ́rẹ́ tó fi nǹkan ṣe náà ni tó kọ́kọ́ béèrè pé kí ló ṣe, bó ló ṣe wá sọ fún àwọn èèyàn pé ẹni tó yín mi lẹ́tu náà ní ń béèrè kí ló ṣe mí. Lélẹ̀ tó túmọ̀ sí pé Ọ̀yọ́ ní bára wọn jà, Ọ̀yọ́ ní ń pera wọn ní tí wọn ò jẹ́. Àwa sì ti mọ ń tó fà á, ń tó ṣokùnfà fa rẹ̀ kọ́ la fẹ́ lọ. Kí ni tó jáde ọ̀hún? Ńbo ni rẹ́fúrẹ́ǹsì mi wà? Ìwé ni rẹ́fúrẹ́ǹsì mi. N ó fi hàn yín bọ́ bá tásìkò. Ṣùgbọ́n kí larákùnrin ọ̀hún, bóyá obìnrin sí ni, Ọ̀yọ́ Legacies nsá ló porúkọ ara ẹ̀, àmọ́ bọ́kùnrin ni bóbìnrin ni. Ṣùgbọ́n tí ń bẹ lẹ́yìn péèjì yìí, ìmọ̀ ń sọ̀kò ọ̀rọ̀ o, a sì máa sọ̀tàn. Ọ̀pọ̀ ọ̀tàn tí wàá máa ń sọ ni mo jẹ́ ìtàn láti tàbùkù Ifẹ̀, láti yẹpẹrẹ Ilé Ifẹ̀. Ní ọ̀jẹ́ kọjú àwa lójúmọ́ pé ẹni tí ń bẹ ń bẹ̀ náà ó lè má ní nǹkan kan ṣe pẹ̀lú Ọ̀rànmíyàn ìgbà náà mọ́. Bóyá àwọn ìran Bàrìbá ni, bóyá àwọn ìran Tápà ni, bóyá àwọn ìran Fúlàní tó ti dọmọ Ọ̀yọ́ ni tán kó ń gbẹ irú. Kò jẹ́ kó lè jẹ́ kàyéfì fẹ́mi Ọ̀yọ́ Legacies lórí Facebook. Kí ni tarákùnrin ọ̀hún fi bẹ̀? Ó ní origination of kingship, consenting authority, comma, palace and civilization in Yorùbá land. Ó ní Ọ̀yọ́ ni ààfin ti kọ́kọ́ bẹ̀rẹ̀, ń tán pè láàfin. That means àwọn ọba tó kọ́kọ́ jẹ́ ńlẹ̀ káàárọ̀ òjíire káàkiri, àwọn yẹn ò lo ààfin, wọn ò láàfin, inú aginjù ni wọ́n ti jọba wọn. Kì í ṣe lórí àwọn èèyàn gan. Ó ní according to the written evidence, not oral. Written evidence, not oral. Lélẹ̀ tó túmọ̀ sí pé kì í ṣe àtẹnudẹ́nu, ó fìdí múlẹ̀ pẹ̀lú ìwé. Ńgbà tá a bẹ̀rẹ̀ kínní mo níjà àtàn la fẹ́ jà, kì í ṣèjà ìkúùkù. Bọ́n bá ṣe ń sọ wá, kì í ṣe pé káwa náà hàn ká máa yiri ẹ̀wò irọ́ o, káwa náà sọ padà, torí pé bí rọ́bà ti ń pọ̀ jù ìmọ̀ fẹ́ jọ òótọ́.
Ntọ́ bá jòótọ́ ọbẹ̀ ní káfà jáde, kì í ṣe pé ká fi rọ́ gbé irọ́ lẹ́sẹ̀ tàbí ká fi rọ́ wé àwíjàre irọ́. Asọ̀rọ̀ dáràn lóòótọ́, ọ̀rọ̀ ni ó fi tán, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá parọ́ yóò nílò ẹgbẹẹgbẹ̀rún irọ́ láti borí irọ́ ẹ̀, láti mú irọ́ ẹ̀ dòótọ́. Ní Yorùbá fi pé ẹni tí yóò sọ irọ́ di òótọ́ yóò jagun ẹnu, ẹni tí yóò sì sòótọ́ dirọ́ náà yóò jagun ètè. Ẹ̀já wa kà á bárakùnrin ọ̀hún ṣe kà á. Ṣe gbàgbé àkórí ẹ̀? Origination of kingship, comma, consenting authority, palace, comma, palace and civilization in Yoruba land according to the written evidence, not oral. The first palace, bracket ààfin, was founded and established by the Aláàfin of Ọ̀yọ́ as well as the largest consenting authority. Ẹ̀já wa béèrè wípé èwo nú àwọn Aláàfin Ọ̀yọ́ ńlọ́kọ́kọ́ ààfin? From there, civilization and adaptation by villages has to adopt kingship. That means wọn ò tí ìjọba ń lè fẹ̀ kọ́rànmíyàn ó tó lọ síbi tó lọ. Wọn ò tí ìjọba Nupe kí Eléǹpé Tápà kó tó gba Ọ̀rànmíyàn lálejò, kó tó fún lọ́mọ fẹ́, kó tó fún nílẹ̀. That means àwọn ìlú tó kù ò tí ì lọ́ba, torí tí wọ́n fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ nìyẹn. Tán bá sọ pé Aláàfin Ọ̀yọ́ ló bẹ̀rẹ̀ ńbẹ̀ lórí ọlọ́ba ti bẹ̀rẹ̀ ibẹ̀ làwọn ọba ti ń jẹ jáde lọ. Àwọn ọba àwo ló jẹ jáde kúrò lára Ọ̀yọ́? Kí wọ́n ṣàlàyé ẹ̀ fún wa. Ó ní started spreading, oh, okay. From there, civilization and adaptation by villages heads, èyí ń baálẹ̀, to adopt kingship, káwọn baálé ò tó máa dọba, started spreading across Yoruba land. It started spreading from Ọ̀yọ́ Ilé, the headquarters of Ọ̀yọ́ Empire, known as Katunga by the Nupe ethnic tribe in the present state of Niger State of Nigeria. Àjẹ́ wípé awítówé asán kan ò sí nǹkan, igbó kan náà lọ́dẹ wa ń dẹ, èdè wa nìkan ni ọ̀kan yédè. Gbogbo wa ti ẹ̀sítá ti fìdí ẹ̀ múlẹ̀ nísìnyí pé Nupe ni wọ́n fún wa ńlẹ̀ náà fọ́nrán míyàn ńlẹ̀. Tápà, Eléǹpé Tápà, Tápà léǹpé, Eléǹpé tí sọba Tápà ńlọ́gbà wọn lálejò. Àwítúnwí asán kan ò sí ń bẹ̀ wípé Eléǹpé tọ́jọba Tápà ló fún Ọ̀rànmíyàn nílẹ̀. Ẹ rí i pé ntẹ́ni ṣẹ̀ṣẹ̀ ń sọ ní ìsìn òfìdí múlẹ̀ wá ní. By the Nupe ethnic tribe in the present state of Niger State of Nigeria. Àìsàn pé ìpínlẹ̀ Niger ló bọ́ sí báyìí. The system of government created in the time of Old Oyo Empire was absolute monarchy that was guided by checks and balance. The majority of villages that became kingship domains now developed under the Great Oyo Empire because in the southern province of Nigeria that spanned to the Nigerian borders of Eastern, Middle Belt, River Niger and up to the Dahomey, Oyo province was the largest and the consenting authority of the Alaafin was most significant. The governing method used by the Old Oyo Empire by coordinating the activities and supervising villages that became towns with kings now allowed the dialect of Oyo Kingdom to be spoken and used in commerce in virtually all Yoruba land and up to Benin Republic, Togo and Ghana, in those days referred to as Dahomey region. Ẹ já kí àwọn tí wọ́n ṣàkọọ́lẹ̀ kínní yìí wípé Ọ̀yọ́ Empire by coordinating the activities and supervising villages. Báwo ni Ọ̀yọ́ Empire ṣe supervise àwọn ìlú kéréje kéréje tó yí wọn ká? Ju pé wọ́n yan ajẹ́lẹ̀ sí àwọn ìlú yẹn.
Wọ́n bá ti wá yan ajẹ́lẹ̀ sí àwọn ajẹ́lẹ̀ tí wọ́n bá yàn ń bẹ̀, wọ́n ń jayé alábátá, kéwúrẹ́ eléwúrẹ́, kóúnjẹ olóúnjẹ, gbágùntàn alágùntàn, gbobìnrin olóbìnrin, bóbìnrin olóbìnrin lò pọ̀ lójú ọkọ ẹ̀, gba ilé mọ́nílé lọ́wọ́, lé àwọn onílé síta títí tí wọ́n ó fi lọ. Àwọn tí ó bá lóúnjẹ ńlé, tí ò rówó fún wọn, tí ò rí nǹkan kan fún wọn, kí wọ́n lù lálùbọ̀lẹ̀. Ṣébi tí Ọ̀yọ́ Empire ti coordinate àwọn villages tó surround ẹni yẹn, níbi tí Ọ̀yọ́ Empire ti máa dédé wò sùsù, tí ó dédé kógun jàlú tó wà láyìíká ẹ̀, sẹ́yìn ni wọ́n ń pè ní coordination? Sẹ́yìn ni wọ́n ń pè pé èèyàn coordinate nǹkan àbí ìlú coordinate àwọn ìlú tó kù? Ẹ já wò ó. Ó ní èdè Ọ̀yọ́ ni wọ́n gbé kalẹ̀ fókòòwò. Kò rí bẹ́ẹ̀ níbi tó ti wá yanjú ẹ̀ ń bẹ́ ń sàlẹ̀ ń bè. Ó ní late Bishop Samuel Ajayi Crowther that translated English Bible to Yoruba language used Oyo dialect, being widely spoken around Yoruba land. Now, n tó fà á tí gbogbo wa fi ń lo Ọ̀yọ́ àjùmọ̀lò tàbí Yorùbá àjùmọ̀lò tá à ń sọ yìí, táwa ń pé èdè Ọ̀yọ́ ni, èdè Ọ̀yọ́ ni, èdè Ọ̀yọ́ ni, ò ní pé Bishop Ajayi Crowther lóòótọ́ ni kì í sọmọ bíbí Ọ̀yọ́. Ó wà láwọn táwọn èèbó kó lẹ́rú láti àyín lọ, ó wá lórí ọ̀fẹ́ àti padà wálé. Òun ló kọ Yorùbá Bible, òun ló translate English Bible to Yorùbá Bible, òun ló translate English dictionary sí Yorùbá, òun ló translate English Bible sí Ìgbò language tí n bá ṣí nígbà náà. Now, gbogbo àwọn nǹkan yìí ló ṣe atọ́nà wípé èdè tá à ń lò tá a fi ń kọ̀wé lẹ̀ ńlọ jẹ́ ìlànà tí Bishop Samuel Ajayi Crowther tó fi kọ àwọn ìwé náà ńgbà náà. Now, eléyìí wá ní the Yoruba books of education which made all diverse and different Yoruba ethnic nations with their respective native language like Ìjẹ̀ṣà, Ẹ̀gbá, Ifẹ̀, Ìjẹ̀bú, Oǹdó, Èkìtì, Ìgbómìnà, Sábẹ̀, etc. to be understanding each other was written with Oyo dialect up till the present age, all during the reign of Oyo Empire. Bó bá jẹ́ lásìkò Ọ̀yọ́ Empire, does it mean pé Ọ̀yọ́ ló kọ́ àbí Ọ̀yọ́ ló enforce ẹ̀ lé gbogbo àwa tó kù lórí? Samuel Ajayi Crowther, tó bá jẹ́ Ìjẹ̀ṣà man, wọ́n possible kó dé jẹ́ èdè Ìjẹ̀ṣà ni ó fi kọ́ ohun tí ọkọ̀ lẹ̀ o. Èdè Ìjẹ̀ṣà làbá máa pè ní àjùmọ̀lò lónìí. If he was an Ẹ̀gbá man, Ẹ̀gbá làbá máa rán báyìí o, Ẹ̀gbá làbá máa fi kọ́ nǹkan lẹ̀. Bishop Ajayi Crowther tó kọ àwọn ìwé yìí kì í sọmọ bíbí Ọ̀yọ́ lóòótọ́. Ọ̀yọ́ náà la lè pé Òṣoògùn ló ti gbé wá. Òṣoògùn ṣe múnimúni lágbègbè ibi tí wọ́n ń pè ní Àdó Àwáyè lónìí nípínlẹ̀ Ọ̀yọ́, ńbẹ Samuel Ajayi Crowther ti wá. Èdè tí wọ́n ń sọ lọ́yọ̀ọ́ lé náà ni wọ́n ń sọ ńbẹ̀. Ó túmọ̀ sí pé àwọn tí ń bẹ lọ́yọ̀ọ́ náà lọ́tàn kálẹ̀ débẹ̀ lóòótọ́, ṣùgbọ́n kì í ṣe pé Àjàyí Crowther force èdè yìí lé wa lórí, kì í ṣe pé ẹnìkankan force ẹ̀ lé wa lórí. Eléyìí rọrùn ju èyí lọ ń làwọn baba ńlá baba wa fi ṣe ńlọ́jẹ́ kájùmọ̀ máa lò ó ni wọ́n fi ń pè é ní Yorùbá àjùmọ̀lò. Eléyìí ìṣe fún oríyìn.
Bóyá Ọ̀yọ́ ilé àbí Ọ̀yọ́ empire kankan, kì í ṣe fóríyìn kankan. Ìdí ni pé Ọ̀yọ́ kọ́ ló rán Samuel Ajayi Crowther nílé ìwé lókè òkun rárá. Àwọn Fúlàní wọ́n kó lẹ́rú, wọ́n sì ta fáwọn ègbó Potogí lọ́mọ ọdún 10. Ó borí omi lọ sókè òkun níbi tó ti lọ sàtìpó ẹrú ẹ̀. Orí sì wá kó yọ wà nú àwọn tí orí dálẹ̀ nígbẹ̀yìngbẹ́yìn. Níbi tó ti wà lókè òkun ló ti kẹ́kọ̀ọ́. Bíṣọ́ọ̀bù ni, ó kẹ́kọ̀ọ́ ìjìnlẹ̀, ó gbóyìnbó dáadáa, ọmọ túmọ̀ ọ̀rọ̀ ńlọ́wọ́ wò pé kó lè rọrùn fúnra káàárọ̀ òjíire láti bẹ́gbẹ́ pé, pàápàá jùlọ àwọn èèbó aláwọ̀ funfun, ká lè láǹfààní àti mọ̀ bá wọn sọ̀rọ̀, ká mọ̀ túmọ̀ tí wọ́n ń sọ, káwọn náà mọ̀ túmọ̀ tá à ń sọ, ká mọ̀ yàtọ̀. Bishop Samuel Ajayi Crowther ṣe iṣẹ́ takuntakun. Eléyìí kì í ṣe fóríyìn Ọ̀yọ́, torí pé àbùkù ara Ọ̀yọ́ lọ́rán Àjàyí Crowther lójú ogun tó lọ. Bí ibà sogun abẹ́lé, kí ló fẹ́ mú ọ kí ló fẹ́ jẹ́ kán rí mú lẹ́rú? Ẹ wá ní torí pé èdè Ọ̀yọ́ la fi ń sọ̀rọ̀, la fi ń kọ̀wé. The only two towns that are not using the name of palace, ààfin, as their kingship are Lagos and Ife, with Iga, Idunganran and Ilé Oòduà respectively. So táwọn tó kù bá wà ń lo ààfin, does it mean pé Ọ̀yọ́ ni wọ́n ti ń lò ó? Torí pé Ọ̀yọ́ gan kì í lo ààfin láti bẹ̀rẹ̀. Ọlọ́yọ̀ọ́ ni wọ́n ń jẹ́, kì í ṣe Aláàfin. Orí Àtìbà láláàfin ti bẹ̀rẹ̀. Ọlọ́yọ̀ọ́ ni ń gbogbo Ọ̀yọ́ ilé o, Ọ̀yọ́ ilé Ọlọ́yọ̀ọ́ lẹ̀ ń jẹ́, Ọlọ́yọ̀ọ́ lọ́ba yín ń jẹ́. Now wọ́n ní virtually other towns use palace, ààfin. Kò sọ́ba tí ò láàfin o. Ààfin Ọọ̀ni nílé Oòduà, ààfin Aláké, ààfin Olúbàdàn, ààfin Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ààfin Òṣogbo, ààfin Asẹ́yìn Ìsẹ́yìn, ààfin Olúwo, ààfin Akìrun, ààfin Aláyémọrẹ, ààfin Ìpẹ̀tùmọdù, ààfin Òkèrè Ṣakí, ààfin Ọlọ́fà. Kí wàá dé tẹ rántí Ìpẹ̀tùmọdù? Ẹni kò sí relationship láàrin Ọ̀yọ́ àti Ìpẹ̀tùmọdù. Àwa sì mọ̀ pé relationship ń bẹ, torí pé àwọn tó dé tó jẹ́ Mọdákẹ́kẹ́ lẹ́ni tí wọ́n dé Ifẹ̀, Ìpẹ̀tùmọdù wọn ti kọ́kọ́ dúró ńgbà tí wọ́n sá fógun. Lára àwọn ìran tó dúró ní Ìpẹ̀tùmọdù lèmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko wà. Bá a ṣe ń bọ̀ látọ̀yọ́ tó gun lé wa, bá a ṣe ń bọ̀ látọ̀yọ́ tó gun lé wa, àkọ́dúró Ìpẹ̀tùmọdù. Àwa kan ò lè tẹ̀lé wọn lọ sí Ilé Ifẹ̀ mọ́ kó tó di pé wọ́n wá tẹ̀dó síbi wọ́n tẹ̀dó sí wọn. Ló fi jẹ́ pé tẹ́ bá wo Mọdákẹ́kẹ́ dáadáa, ẹ rí i pé èdè kan náà lájọ ń sọ. Now àwọn ní the deity of Ṣàngó Yorùbá religion spread across the world, like in Caribbean nations, South American, Africa, North America and Europe. Ọmọ káàárọ̀ òjìrè ló mú débẹ̀. Wọ́n celebrate ẹ̀, wọ́n ṣàpọ́nlé ẹ̀ ni. Above shows the huge work done by the our revered Imperial Majesty by helping in the spreading of Yoruba culture and traditions across Africa and the world at large. Source: Archives of the British Royal Office, Southern Nigerian Province Office and the Alaafin Palace. 29 April 2019 ńlọkọ ọ̀rọ̀ yìí jáde. N tó ń fi establish agbára Aláàfin nù. Ìwé náà wà ń bẹ tèmi náà fi establish agbára Ọọ̀ni over Aláàfin, ṣùgbọ́n kọ̀ọ̀kọ́ tọrọ ìṣẹ́jú 2 lọ́wọ́ yín. Bí n bá padà dé, àánà yẹ́ ẹ̀ díẹ̀ sí. Ẹ̀ ṣe pọ̀.
Acview Pro Limited, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé, wọ́n tún bá ní kọ́lé, ọ̀gá ni wọ́n jẹ́. Kàn sí Silver Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa. Treasure Homes, ara ẹ̀rí iṣẹ́ wọn ni.
Agview Pro Limited, ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀ tí ń talẹ̀ tí tó ń bá ní kọ́lé, àgbà ọ̀jẹ̀ nílé iṣẹ́ tó ṣe é fọkàn tán, gbára gbọ́kànlé fún ilẹ̀, ilé gbígbé, ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko. Àwọn ló ní Treasure Homes tó wà ní Lasamaja, three bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní ₦75 million. Wọ́n ní two bedroom apartment lábúlé Ẹ̀gbá, ₦50 million wọ́n gbé kalẹ̀. Bákan náà ni wọ́n ní three bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà, ₦17.5 million ní. Bóyá tó lóhun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn, àǹfààní ńlá láti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited. Plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀, ₦1.5 million ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀. Mr Olúṣọlá, ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀.
Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Agview Pro stands for through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obafemi Owode Local Government. And our farmland is strategically located. As you can see, this is the water, and this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crop. And while some have taken possession already, you can see the name, some have clear. And if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming, and their plants are already growing in less than 2 months.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ òun, àsùngbàgbé òní kàn mí. Ó yá ní mọ̀nà wá, ẹ máa pe Agview Pro Limited sórí +234 803 940 6444 àti +234 802 626 9326. Agview Pro Limited, òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá, professional touch ń ló gbé iṣẹ́ wọn lárugẹ.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwem. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má kà pépà mọ́, ẹ kàn sí wa. A ní package oríṣiríṣi fún yín. A ní three in one, a ní two in one fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver.
Ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apákan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff. Ẹlòmíì, àyà ló máa máa dùn. Ẹlòmíì, ẹ̀gbẹ́ ló máa máa dùn. Ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Àkàndọ̀ ọ̀rọ̀ Awíkonko, Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Ìjà àtàn là ń jà, á sì já dọ́ba títí tá a fi fẹsẹ̀ tán ilẹ̀ káàárọ̀ òjìrè múlẹ̀ tán. Ńgbà tí wọ́n yan Aláàfin tuntun kan tó ṣèwúyè, asọ̀rọ̀ kan gbà náà gbá Aláàfin máa dé Pẹ̀tù, Aláàfin máa délé Ifẹ̀. Àwọn ọmọ Ọ̀yọ́ yarí bí aláǹdá. Ìgbà tó yà wá sọ wípé Ògún Aláàfin ń bẹ láàfin Apẹ̀tùmọdù tó máa wá bọ̀ pé níjó ní ńgbà tí bàbá wa Aláàfin Adéyẹmí tó gbéṣẹ̀ tí wọ́n jọba, wọn ò wá sí Ìpẹ̀tù lóòótọ́, ṣùgbọ́n wọ́n rán èèyàn wá láti wá bọ̀gún wọn ń bẹ̀. Ọ̀yọ́ ní kò sí ń tọ́jú ọmọ bẹ́ẹ̀. Ọ̀dà ìwé rèé o, lójú bíi page 17, installation of a new Aláàfin of Ọ̀yọ́. The coronation of a new Aláàfin of Ọ̀yọ́ also points to the preeminence of Ọọ̀ni of Ife among Yoruba Obas. When a new Aláàfin is to be installed, he has to receive the sword of authority from the Ọọ̀ni of Ife. Chief Ọwá-Erédùmí, the chief in charge of Ọ̀rànmíyàn Shrine. Ọwá-Erédùmí ní ń bójútó ọ̀pá Ọ̀rànmíyàn, ńlọ́wà ní in charge idà Ọ̀rànmíyàn. A delegated by the Ọọ̀ni to perform the ceremony of blessing the sword of Ọ̀rànmíyàn in preparing for the new Aláàfin. Àrọ́bà tán fílẹ̀ pé until tí idà Ọ̀rànmíyàn bá dé ọwọ́ Aláàfin tuntun lágbára àti àṣẹ tó dọ́wọ́ ẹ̀. Wọ́n wá ní it's pertinent. Wọ́n ti cover nǹkan kan bẹ́ẹ̀. Àyèdè Ọláyíwọlá Ọba Lámídì Adéyẹmí the third sent down his representatives to the Ooni of Ife in December 25, 1970 to get his sword of justice blessed. In the past, the traditional journey was made by the Aláàfin. Kì í ṣe pálàfin máa rán èèyàn wá fúnra ẹ̀ ní ọ̀wá.
By the Aláàfin elect and not the delegates, and it is usually made via Ìpẹ̀tùmọdù to Ilé-Ifẹ̀. Ìdí tí ò yí àwọn èèyàn ni wípé Ìpẹ̀tùmọdù ní bódè láti wọlé Ifẹ̀ láyé ìgbà náà. Ìpẹ̀tùmọdù ní bódè. Ọmọ Ọbàtálá tí wọ́n pè ní Àkàlákọ̀, òun ló dàbí olórí ẹ̀ṣọ́ níbẹ̀ tí máa ń dúró ní bodè, torí pé láyé ìgbà náà wọ́n jẹ́ kó yé wa wípé ó ní àwọn ojú ọ̀nà tó gbọ́dọ̀ gbà wọlé Ifẹ̀. Gbogbo ló ní ọ̀nà tí wọ́n ń gbà wọ̀ ọ́. Ẹ̀ ń bá gbọ̀nà míì lápè ní jàǹdùkú àbónísùmọ̀mí. Ó lójú òpó tí wọ́n ń gbà wọ Amẹ́ríkà, ó ní bọ́dà tí wọ́n ń gbà wọ Republic of Benin, ó ní bọ́dà tí ara Niger máa gbà wọ Nàìjíríà, ó ní bọ́dà tá àyàn gbà wọ Cameroon láti Nàìjíríà, ó ní bọ́dà tá a máa gbà wọ Chad láti Nàìjíríà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà nílé Ifẹ̀ ní bọ́dà. Lápá ń bì í, Ìpẹ̀tùmọdù ní bọ́dà láti wọlé Ifẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń ṣòwò nífẹ̀ẹ́, gbogbo àwọn tí ń jáde ń fẹ̀ tán lọ ń ṣòwò ń bomi, Ìpẹ̀tùmọdù náà máa gbà kọjá. Ńgbẹ̀ náà ti máa rí kọjá dò sàṣà, ẹni tí ń lọ Ẹdẹ, ẹni tí ń lọ Òkìrun, ẹni tí ń lọ Ọ̀yọ́, ẹni tí ń lọ Ìbàdàn, ẹni tí ń lọ bòmíì, ńgbẹ̀ náà máa gbà kọjá. Àkàlákọ̀ ló dàbí olórí ẹ̀ṣọ́ níbẹ̀ kó tó di pé Àkàlákọ̀ sọbẹ̀ dílé. Eléyìí túmọ̀ sí pé ẹnikẹ́ni tó bá fẹ́ wọlé Ifẹ̀, ńgbà tọ́rànmíyàn fẹ́ padà wá sílé Ifẹ̀ láti wá lé Aláyémọrẹ kúrò lórí ipò, Ìpẹ̀tùmọdù ló kọ́kọ́ dúró sí, ló ti rán wọn lọ sífẹ̀. Ẹ̀rí sọ fún pé kó kúrò lórí àpèrè. Ó wá ní in the past, the traditional journey was made by the Aláàfin elect and not the delegates, and it is usually made via Ìpẹ̀tùmọdù to Ilé-Ifẹ̀. The Apetumodu and later at Ilé-Ifẹ̀ by Chief Agro. Reverend Johnson, however, asserted the primacy of Ooni with specific reference to the Aláàfin enthronement that, and I quote, "On the fifth day, he proceeds to the shrine of Ọ̀rànmíyàn, where the great sword of justice brought from the Ooni of Ife is placed in his hands, without which he cannot have authority to order an execution." Bracket Johnson, 1957, page 49. Thus, the reconsideration of the sword by the Ooni confirms the appellation Ikú Bàbá Yèyé Aláṣẹ Èkejì Òrìṣà, death, the predecessor, the possessor of authority, the second in command to deity Oòduà. That is, ó dìgbà tí idà yìí bá dé ọwọ́ Aláàfin ká tó lè pè ní kú bàbá yèyé tí ń jẹ́ lónìí, ká tó fi kún, ká tó pè ní aláṣẹ èkejì òrìṣà. Ta lòòṣà gangan? Oòduà gangan lòòṣà. Ìyẹn túmọ̀ sí pé Ọ̀ọ̀nìrìṣà lóòdùà, Ọ̀ọ̀nìrìṣà gangan lòòṣà. Aláàfin ni igbákejì òrìṣà torí pé ọmọ Ọ̀rànmíyàn ni. Also, quoting on instances when the Ooni of Ife and the Aláàfin met to discuss, Professor T.A. Akinjogbin said in, and I quote, "In 1925, when Ooni Ademiluyi and Aláàfin met in Ibadan at the state banquet for the Prince of Wales, and the two of them were introduced to each other by the Lieutenant Governor of the Southern Provinces, the Ooni asked the governor, and I quote, 'Is this the Aláàfin?' Whether it was the Ooni's sons got the reply, 'Is this the Aláàfin, my son? Is this the Aláàfin, my son?' Then the lieutenant governor, on asking the Aláàfin whether he was the Ooni's son, got the reply, 'Yes. Yes, he is my brother.'" Aláàfin ò pé Ọọ̀ni ní bàbá òun ní tiẹ̀, ó ní ọ̀pọ̀ tó confirm ẹ̀ pé Ọọ̀ni ju òun lọ, ní "Yes, he is my brother," bracket ẹ̀gbọ́n mi ni.
Bracket Semisala in the Nigerian Daily Times, 25 25th July 1941. Ọ̀rọ̀ náà rèé gbogbo gbajúmọ̀, ọ̀rọ̀ náà rèé gbogbo gbajúmọ̀. To the best of my understanding, èmi ò rí nǹkan tá à ń ṣàríyànjiyàn lé lórí gan, mi ò rí nǹkan tá à ń jà lé lórí, torí kò wọ́ọ̀tì ìjà. Gbogbo ìran káàárọ̀ òjíire bí wọ́n mọ ibi tán ti ṣẹ̀, wọ́n mọ olórí aládé, wọ́n mọ olórí ọlọ́ba, wọ́n mọ olórí gbogbo ẹ̀, wọ́n mọ ibi táwọn ti ibi orírun àwọn, wọ́n mọ ẹni tó jágbà. Ìjàgbà kọ́ là ń jà, n tó gbun ńlá fẹ́ kọ́ tọ́. Ẹni tí ó wà sọ pé ká sinmi yóò sọ fún àwọn èèyàn bíi Ọ̀yọ́ Legacies láti panu mọ́, yóò sì sọ fún ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn pé kó panu mọ́. Ìgbà náà lẹ tó lè rí ọ̀rọ̀ sọ pẹ̀lú àkàndá ọ̀rọ̀ Awíkonko. Ṣùgbọ́n pẹ́ nìkan wàá mú mi lọ́wọ́ dání fáwọn kan láti máa sọ̀rọ̀ tàbí láti máa jèrè ọ̀rọ̀, irọ́ o. It doesn't work like that. Kò lè work, kò lè work, kò lè ṣiṣẹ́ níjẹ́ bẹ́ẹ̀. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, àjáwọ̀ ọ̀rọ̀ Awíkonko, aṣọ lójú ọlọ́rọ̀. Ẹ rí i pé èmi ò wá láti bá èèyàn kankan jà. Ìdí ọ̀rọ̀, ìdí ìtàn là ń fi múlẹ̀. Ìwé tẹ́ ẹ kan àbẹ́mi mo kọ́, bó bá sì ròyìn lójú ẹ̀yin náà lè wá díẹ̀ fúnra lára yín. Ayé íńtánẹ́ẹ̀tì la wà, ayé ìwádìí la wà, ẹ̀yin náà wádìí ẹ̀ kẹ́ ẹ rí péèjì yẹn. June 20 Times, Daily Times, Nigeria Daily Times, 20th July 1941. Bá mi ni wọ́n ti bí wọn ò tí hàn tí ẹ̀ tí mọ̀ pé àwọn òbí mọ̀ kan tí ọmọ jẹ́ Awíkonko. Now, mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé lẹ́ẹ̀kan sí i. Ṣé wà dáadáa? Ṣé gbàgbé ayẹyẹ ọjọ́ ìbí mi, 50 ọdún lókè pẹ̀? Ó tọ́pẹ́ o nínú Olódùmarè ní ọjọ́ ìbí. Ó ní ó dára láti máa kayọ ọjọ́ wa, ó lọ dára láti máa rántí ọjọ́ ìbí wa. Mi ò ṣe kan rí, mi ì dẹ́ ṣe lẹ́yìn eléyìí nísìnyí kọ́ lọ́run dẹ́mi sí Ọlọ́run ló tún mọjọ́ tí òtún tó wáyé. So gbogbo ayé náà lọ sọ wípé 50 ó wà significant, pé kò sí ní tó burú ń bẹ̀ béèyàn bá fi yin lọ́run, tó bá fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin náà darapọ̀ mọ́ mi, join me, let's appreciate God together. Aṣọ ayẹyẹ ọjọ́ ìbí sì ń bẹ́lẹ̀, ẹ wá bá wa rà o. Ọ̀pá 4 fọkùnrin, ₦10,000 àti fìlà ní o. Ọ̀pá 4 fóbìnrin àti gèlè, ₦15,000. Ọ̀pá 6 fóbìnrin àti gèlè, ₦18,000. Ọ̀pá 4 fóbìnrin àti gèlè ń bò míì, wọ́n ń tà ní ₦35,000 o. Àǹkàrá àǹfààní tó bá rẹ̀ tí ó bá àwọn tó bá níyàn. Èmi náà níyàn o, torí pé mo lọ́lọ́run, mo ti rọ́lọ́run lẹ́yìn mi o, bàbá ó ṣe é. Having said that, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ, ẹja sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362. Bákan náà, ẹ lè polówó ọjà nínú program tó máa jáde lọ́jọ́ yẹn. Àwọn èèyàn tí ń fowó kọ́ lẹ̀ mọ́rí tí mú kan méjì wá. Kílẹ̀ yín náà ń tà? Kílẹ̀ ń produce? Kí ni ìdáwọ́lé yín? Kí ló kó owó yín? Kí lẹ gbé kalẹ̀ tẹ́ fẹ́ kọ́ ta wàràwàrà? Kí lẹ fẹ́ káwọn èèyàn mọ̀ nípa ẹ̀? Ẹ̀ ń ta fóònù ni, ẹ̀ ń kó fóònù wọlé ni, ẹ̀ ń ta mọ́tò ni, ẹ̀ ń kó mọ́tò wọlé ni, importer and exporter. Ẹ̀yin ń taṣọ níbi ẹ̀ ní ṣọ́ọ̀bù aṣọ tó tóbi, ẹ̀ ní ṣọ́ọ̀bù gbogbo ẹ̀ tó tóbi. Wá polówó ọjà yín. Full page, ₦200,000. Half page, ₦100,000. Quarter page, ₦50,000. Kò sí ní tó burú ń bẹ̀. Bàbá fọmọ ọlọ́jọ́ òbí ní nǹkan fàyẹyẹ ọjọ́ òbí. And again, ṣé ẹ gbàgbé two in one program mọ́ ní? Lóòótọ́ làwọn èèyàn ń gbìyànjú láti bá mi raṣọ, àwọn èèyàn ń bá mi raṣọ, irọ́ da, àwọn èèyàn ń bá mi raṣọ ọjọ́ òbí, ṣùgbọ́n wọn ò rántí mọ́ pé aláṣekówójọ oní mílíọ̀nù mílíọ̀nù tá a fẹ́ fi kọ́ Awíkonko FM radio. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti raṣọ, tẹ́ ẹ sì mọ̀ pé ẹ̀ ní wálé, owó launching ti ń kọ́ o. Ẹ bá mú owó launching tọ̀dọ̀ yín o. Kálẹ̀ yín náà wà on ground ni, àá béèrè owó lọ yín lọ́jọ́ náà. Ìbíkówó jọ la pé a ti sọ tí one program Ẹ tún máa tún polówó ẹ̀ gbọ́. Two in one program ni láti ń sọ láti bẹ̀rẹ̀. Ó tún máa ṣèfilọ́lẹ̀, ó tún máa ṣèkówó jọ radio station. Ẹ fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ já sọ̀rọ̀. Ara èèyàn lóore wà, ara ò sì lè dára dá nílò ara wa, àfi tá ara bá fẹ́ dáràn lókù. Ara ò lè dára dá o. I need you, you might not need me, because irú tèmi pọ̀ rẹpẹtẹ ten come across on a daily basis. Irú tí ń lè mọ́ pọ̀. So bọ́lọ̀ ń bá rán yín sí mi, tẹ̀fẹ́ support mi fún TFM radio station mi, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp bákan náà, +2349048519362, +2349048519362. Lẹ́yìn ètò yìí, a máa bẹ̀rẹ̀ ìtàn ìlú kan, ìtàn tó lágbára ni o. Ọba wọn náà bá Ọ̀ọ̀ni fà á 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 fà á. Àwọn tiẹ̀ láwọn làwọn nílé Ifẹ̀. Ẹ má tí màmàjá lágbára Ọlọ́run, kọ́ ló ń dẹ́mi sí, kọ́ ló mọ̀ fi kútọ́ yáwọ́ pa wá, kọ́ ló mọ̀ fi wá wọn ra wa. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV, Awikonko TV official. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà káàárọ̀ òjìrì òní wọmi, orílẹ̀-èdè káàárọ̀ òjìrì òní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni bí omi àfòwúrọ̀ pọ́n ajú wa ṣe o.
Adéoyè Àbẹ̀fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó, ayẹyẹ 50 ọdún ọjọ́ ìbí rẹ̀ rèé o. Ó tún máa ṣèfilọ́lẹ̀ rédíò rẹ̀ Awíkóńkó FM, gbogbo àgbáyé ló ń bá ẹ̀yọ̀ òkú oríire.
Òkìkí rẹ̀ ti ń kàn káàkiri àgbáyé lórí íńtánẹ́ẹ̀tì, ẹ̀rọ ayélujára. Wípé Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ń ṣayẹyẹ orí kadùn. Ọjọ́ bíi 50 ọdún láyé láyé àtàyè dẹ́ra. 50 golden years birthday. Two in one celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Awíkóńkó FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akíọ́lá, Ìpẹ́tùmọ́dù, ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́jọ́ Sunday, August 24 ọdún yìí, 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán yẹ́rẹ́gẹ́. Gbogbo olókòlókò tọkùlù jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá taamu pẹ̀lú access card ní fisa láti wọlé o. Ọ̀pá mẹ́rin àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá mẹ́fà àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Awíkóńkó, nọ́mbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ló pe gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.
Ẹwà roko tí wọ́n fi ránṣẹ́ yìí, ta lójú ń pọ́n?
Ìlú Ìlọ́rọ̀, mo fẹ́ kó jẹ́nu túẹ́túẹ́.
Ajagunta o, Ajagunta o, kúlúkúlù sẹ́ òjò tí balùwẹ̀ sẹ́ wọ̀wọ̀, sinimá látàwí dé. Ajagunta lakọ́lé rẹ̀ o, Àwíkòkò ṣe lè yóò lè lálejò o, ó ti jáde wà lórí YouTube, Àwíkòkò TV lẹ́ ó ti rí wò, iṣẹ́ ńlá ni àwòtún òní o.
Ogun tó gbóná girigiri, ogun tí ò rí bí yán, tí ò rí bí àmàlà, kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa rún. Sinimá ńlá tá a wí dé. Ajagun ta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtà jakun òde kalẹ̀. Bó ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀ bọ̀rọ̀ burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣàbàrí. Ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun tógun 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 lajagun ta ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́. Apalo gangan lajagun ta tí wọ́n wá o. Kò fi bẹ́jà, kò fàdájà, kò fọkọjá. Àtẹ́lẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta, òjò palami ọ̀ka yọ làálà. Ibi tó ti rí wa agbára yìí kò sẹ́ni tó yẹ. Sinimá titun Ajagun Ta. It's a blockbuster written and produced by Adeoye Abẹ́fẹ́ Awikonko. Directed by Seun Akínsànyà, correct man. Packaged by Mary Akiola. Starring Sanusi Isiakapa, Kabiru Adéyínká Arinaja, Ralph Niyi, Délé Fagboyọ, Adéwálé Alẹ́bíoṣù, Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù, Tamatiye, Elejigbo, Abẹ́ni Ẹ̀rọ, Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀, Mary Akiola àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagun Ta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró, bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àríntàkìtì. Sinimá titun Ajagun Ta. Now showing on YouTube. Ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò. Ajagun Ta ni o. Àwòtún wò ní ẹgbàá bẹ́ẹ̀.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.